Adémọ́lá Ọ̀tẹ́.
Torí Ọlọ́run tí mo wá àti jẹ́ àti mo lèmi náà wá o.
Ẹ wo aago ní 2:18. Ó jẹ́ kí n sùn pẹ̀lú ọjọ́ orí mi yìí. Oríyọmí Hamzat. Máa gbọ́ báyìí o, Lọlá Ìdígẹ́ ló ń sọ̀rọ̀ o. Ayọ̀ Ọláìyá. Àfíìsì ọwọ́ fún ìwọ ọ̀tẹ́. Adétọ́lá. Àwọn yẹn ló ń dìtẹ̀ mí, Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sùn ó ní àárọ̀. Aago nísìnyí, ẹ jọ Aláàjì Hamzat, ẹ bá mi pè wọ́n síta. Mo ti gbẹ́nu sí mike. Èmi àti Yínká la jọ níṣẹ́ lọ́la. Àti àjọ Kẹ́mi.
Let's go. Let's go.
Mídíà Martins ni o.
Rolling.
Lájọ níṣẹ́ lọ́la. Ẹ wò wọ́n tí fi mí lẹ̀ by this time o. Two two 18.
Room tí mo flit ó ti expire. Room tí mo flit ó ti expire.
Àwọn olórí burúkú. Tí o bá fi orin sí kinní yìí. Tó bá fi orin sí.
Aláì.
Sórí péèjì ẹ.